Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọmọ ládé ládé ládé, ọmọ Odùduwà, nílé lóko lájò. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni Adéọ̀sùn Adégòkè. Ẹ máa rí awuyewuye kan tí ń lọ láti ọjọ́ mélòó kan sẹ́yìn tí mo decide láti má ti sọ̀rọ̀ lórí ẹ̀ torí mo fẹ́ get to the root of the matter. Ọ̀rọ̀ àwọn omi ìnira tán pera wọn lómìnira, omi ìnira 2022, kábíyèsí Olódùmarè. Dúpẹ́ Onítìrọ́ àti Ìjìnlẹ̀ Marcus pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn tí wọ́n ń parọ́ tan àwọn ọmọ gullible Yorùbá, blindly Yorùbá, blind Yorùbá Nation followers tán pera wọn ní òmìnira followers, wọn kì í ṣe Yorùbá Nation agitator. Yàtọ̀ sí pé Chief Dr. Sunday Igboho jáde láti wá sọ pé àwọn ọmọ kankan pa ẹ̀. Professor Banji Akintoye jáde pé àwọn ọmọ kankan pa ẹ̀. Gbogbo àwa ọmọ ọkọ, gbogbo àwa authentic Yorùbá Nation agitators á jáde. So gbogbo àpapọ̀ gbogbo àwa ọmọ ọkọ káàárọ̀ oòjíire tá à ń jà fún orílẹ̀-èdè Yorùbá lápapọ̀, mò ń gbẹnu wa sọ̀rọ̀ wípé a mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ẹ̀ o. Mo dẹ̀ rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mo rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n place Dúpẹ́ Onítìrọ́ àti Ìjìnlẹ̀ Marcus on wanted list worldwide because chaos tí wọ́n ń cause. Ẹ máa rí pé gbogbo àti olóyè Sunday Igboho ń ṣe rally, tí à ń ṣe rally káàkiri, none of us went to the rally ground with a military camouflage. We went there peacefully with our flags. Tá ń jó pẹ̀lú speaker, tá ń kọrin, tinú wa dùn, tá ń address àwọn èèyàn ni. It was never violent. It was never disrespectful. À ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Ibo wà ní Dúpẹ́ Onítìrọ́, àwọn òmìnira 2022 according to the time, àwọn ọmọ àlè játijàti. Èwo nínú yín ló ya Dúpẹ́ Onítìrí wèrè? Ẹ wò ó, àwọn tí wọ́n mú ní Ọ̀yọ́ State Government House, obìnrin kan wà ńbẹ̀, ọmọdébìnrin kan wà ńbẹ̀ tó ṣẹ̀ parí secondary school. Ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu wọn fúnra yín kẹ́ ẹ lè mọ bí àwọn Dúpẹ́ Onítìrọ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tí wọ́n ń life táwọn tí àwa original ọmọ ọkọ Yorùbá Nation fẹ́ build. Ẹ wò bá àwọn Dúpẹ́ Onítìrọ́ tí wọ́n fi irọ́ òmìnira 2022 tí wọ́n fi ń destroy life àwọn ọmọ yẹn because they know nothing. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tọmọ yìí ní láti sọ.
Òmìnira Yorùbá 2022 wọ́n ti ṣe simulation yẹn, ìyẹn tó lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a fi sáà yẹn tán, tí wọ́n náà bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn bí ó fi bẹ̀rẹ̀ brandon, so àwọn ti process yẹn lọ. Àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting gbogbo ọ̀rọ̀ àlàdúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting lọ́ra?
Anywhere láti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbé wọn?
Ẹni ẹgbẹ́ wọn tó ní mi ò mọ̀ yìí. Wọ́n
Kí wọ́n wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn lé wọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu
Wọ́n sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan lẹ́yìn. Ìgbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti inú géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn. Ṣàtàwọn ọlọ́pàá tó wà níbi náà tó yìnbọn bá wa ṣe, wọ́n dẹ̀ ní ká máa sá lọ. Wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá ní kankan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin, kó táwọn ṣe ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, ká rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba fọ́ọ̀mù Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní à wípé Èyí tí mo ní láti ṣe léyìí pé sí tí Yorùbá Nation wà, tó lè jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n lè join. So gbogbo
Promise yín?
Wọn promise wa lẹ́nu tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n.
Ṣé ẹ ti wá rí báyìí? Ẹ ti rí bó ṣe ba yí ọmọ yìí jẹ́ láti kékeré. No matter what happens, ọmọ yẹn máa ṣe time. They don't want, okay, ẹ̀ ń tán yìí níbọn lẹ́sẹ̀ nísìnyí, ṣó ṣe reverse padà mọ́ ni? No amount of ìtọ́jú tán lè fún wọn tó máa redeem ẹsẹ̀ yẹn padà sí rightful position láyé. And eléyìí tún ní àkíyèsí wípé àwọn mẹ́sàn-án kan wà tí ìjọba Ọ̀yọ́ State kó látàrí wípé the same colour of beret tí àwọn ọmọ àlè yìí lò wá sí secretariat náà ni àwọn ènìyàn lò ńgbà tí wọ́n ti training bọ̀, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ wọn tó jẹ́ G kinní kan vigilante, irú àwọn private security group yẹn ni tó ń ṣe, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ ní Àgídìgbò ní ìjẹrin. So mo fẹ́ rọ Governor Ṣèyí Mákindé wípé kán jọ̀ọ́, kán jàre, kán take a deep investigation lórí àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí. Tí wọ́n bá find wọn guilty, kán jọ̀ọ́, kán bá wa release wọn fún àwọn òbí wọn, fún àwọn mọ̀lẹ́bí wọn, fún àwọn olólùfẹ́ wọn. Ṣùgbọ́n àwọn olórí burúkú òmìnira 2022, ah, kábíyèsí, bí ọ̀rọ̀ ọmọ kékeré, ọmọbìnrin tó ní very good ambition láti join Nigerian Air Force, bọ́rọ̀ ẹ̀ ṣe wá padà rí látara pé kò rẹ́ni put ẹ̀ through, torí wọ́n ti brainwash wọn, wọ́n ti hypnotize wọn. Ẹ̀yin náà gbogbo nǹkan tó ń sọ fún wọn, 'cause I don't see reason why ọmọbìnrin yìí, ọmọdébìnrin yẹn, secondary school holder, ẹ wo brainwash tán fún ẹ, kókó ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ìjọba Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ bá mi look into her personal matter. Àwọn ní o personal matter òun. Ẹ jọ, brainwashing ni. Ẹ jọ ṣe ara wọn tó kù, ẹ má jẹ́ kán dé mọ́. À ń dúpẹ́ onítìrọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jàre, ẹ bá wa place your unwanted leader àti Ìjìnlẹ̀ Marcus, ìjọba délé kán lọ́ọ́ máa délé nù cell DSS John John. Ẹ dákun, ẹ wò, ẹ ká ìlà ẹ̀yìn ọlọ́pàá nù secretariat, iṣẹ́ ńlá lẹ ṣe.